Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ìbùkún Olúwa tó ń bọ̀ yìí o, ọ̀dọ̀ mi ló ń bọ̀ o. Yóò kọ̀kọ̀ mi, yóò kọmọ mi, yóò kọ̀rẹ́ mi, yóò kàrà mi, ọ̀dọ̀ mi ló ń bọ̀ o. Ọ̀dọ̀ gbogbo wa ló máa kú dé sí. Kí ni ìbùkún Olúwa tá à ń sọ náà ní orí àjẹ ẹ̀jẹ̀ tán. Ó ní àlàáfíà, òun ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ètò dà sí ìgboro, tó dà sí àkàtà wa, ní tó sọ wípé kó ràn ọmọlàkejì rẹ lọ́wọ́. Ẹnikẹ́ni tí ó bá nípa láti ràn lọ́wọ́, òun náà mà lẹ́nìkejì rẹ̀, kó yá ràn lọ́wọ́, kó sì tọ́jú rẹ̀. Eléyìí ni Adéjọkẹ́ fi kí yín káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí yìí, nítorí pé ẹ̀ torí tí yín la ṣe wà ń bí o, torí tiwa náà lè ṣe wà ń lé. Ẹ wá bá mi wá nǹkan fìdílé kẹ́sì pé ẹnìkan kó tún pe ẹlòmíràn wípé báyìí báyìí o, Ká Sálàyé ti gba ojú móhùnmáwòrán, ó ti bọ́ sórí afẹ́fẹ́. Gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn bàǹbàǹbà la kó wá, a kó wá tó pọ̀, torí oríṣiríṣi ìròyìn ló wà nígboro, ló wà nígboro. Ṣùgbọ́n bó yẹ pé ó wù ní ká jẹran kó pẹ́ lẹ́nu títí, òfò ọ̀nà fún ni ò jẹ́. Ìdílé lè tó fi jẹ́ pé èyí tí ọwọ́ wa bá lè tó, tá a bá lè sọ, tá a lè fi tóra wa létí, òun la máa fi tóra wa létí, tá a máa yómi tó rẹ̀ síra wa lẹ́nu. Ẹni tó bá fẹ́ jẹ ẹ̀dọ̀ kí ẹ̀ gangan, tó fẹ́ jẹ tó jẹ́ pé ẹ̀gúsí ẹ̀ tó ki, yóò bá wa táwọ́ sí àwọn ìwé ìròyìn kó lọ kà á lákàgbádùn. Àwọn míì tó bá yẹ pé àsọdélẹ̀ tá àsọ kùndùnkùndùn ẹ̀ délẹ̀, ẹ̀yin náà tún lè yànnà náà sí i láti rí pé nǹkan tó ń sọ lórí Ká Sálàyé báyìí ló ṣe rí, báyìí kàṣà, báyìí káwòdì. Ẹ wá yẹ ká máa tún wá wo kíni, ká tún wo kíni kan nínú àwọn ìròyìn wa tó jáde. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ètò tá a ṣe kọjá, mo ní lórí ọ̀rọ̀ palliative ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, nǹkan méjì mẹ́ta òun ni ó gbàgbóró ẹnu kan tá à ń gbé pòyì ẹnu. Kí làwọn nǹkan náà? Bàbá sọ palliatives, à ń sọ fàákájà wàhálà tó ń lọ káàkiri ní orílẹ̀-èdè adúláwọ̀ ní ìwọ̀ oòrùn, ìyẹn ECOWAS, nípa ìdìtẹ̀gbàjọba. À ń gbé pòyì ẹnu, wọn ò jagun ni, wọn ò jagun ni. Èwo la tún gbé pòyì ẹnu? Ọ̀rọ̀ owó epo náà ni. Mo sọ palliatives, ọ̀rọ̀ owó epo títí nìjẹ́. Ètò tó dàbẹ́ náà ni ti àwọn mínísítà tó ń ṣẹ̀ṣẹ̀ búra fún alábàáṣiṣẹ́pọ̀ oníkálukú, wọn ti ń ṣe fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, wọn ti ń bọ́ gbogbo ẹ̀ náà ń gbé pòyì ẹnu. Ṣùgbọ́n torí pé ètò Ká Sálàyé, gbogbo ètò ló wà fún, gbogbo ìṣe ló wà fún, gbogbo tó ń ṣẹlẹ̀ láwùjọ ló wà fún. Ọ̀dọ́ ni, arúgbó ni, omidan ni, mọ̀jẹ̀sí ni, bó bá jẹ́ pé olóṣèlú ni ẹ, olókoòwò ni ẹ, la gbogbo yín la wà fún ní orí ètò Ká Sálàyé. Gbogbo ìdílé tó yẹ pé a kàn máa mú ṣókí, a lè sọ̀rọ̀ òṣèlú, a lè sọ tìpínlẹ̀, a lè sọ tìbílẹ̀, a tún lè sọ tòkè òkun, ẹni tó máa fi ṣíra wa létí àwọn kọ̀ọ̀kan tí ó ń ṣẹlẹ̀. Bí ètò Ká Sálàyé bó ṣe wà fún yín nìyẹn. Ẹ máa gbàgbé ìpolówó ọjà báyìí náà ní àgúnmu òwò. A wà lórí ẹ̀rọ ayélujára pátápátá, a wà lórí Instagram ní o, Facebook ní ọlọ́rẹ̀ẹ́dọ́rẹ̀ẹ́, tó sì máa dùn mọ́ mi nínú pé ká máa rí àwọn àwílé yín lẹ́yìn ètò tá a bá ṣe. Mo máa ìdílé tí mo fi ń fi nọ́mbà kan sórí afẹ́fẹ́, àwílé yín lórí kíni, pàápàá jùlọ ti palliative. Ọ̀rọ̀ ń lọ nígboro ní tó pọ̀ lórí ẹ̀ gidi, tó sì jẹ́ pé èmi ò láǹfààní láti máa sọ pé báyìí ni kò ṣe jẹ́. Ṣùgbọ́n ẹ mú ní kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Tó bá jẹ́ òun gan lẹ lè ká sílẹ̀, ẹ̀ka kẹ́ fi ṣọwọ́. Àwọn kan ń pè mí, wọn tí ẹ̀ ká òun lẹ̀, wọ́n ń pe nọ́mbà ìtaratara ni wọ́n á ní mi ì lè record ẹ̀ sílẹ̀ ńgbà tí mi gbàṣẹ lọ́wọ́ yín pé ń tẹ́ ń sọ kí n record ẹ̀ kí n gbé sí orí afẹ́fẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ká ohun, tẹ́ ẹ bá fi ṣọwọ́, tàbí tí ẹ bá tẹ àtẹ̀jíṣẹ́ kẹ́ fi ṣọwọ́ palliative, ọ̀pọ̀lọpọ̀ ló ní ìmọ̀ràn àti ọ̀nà tí ìjọba lè gbà láti jẹ́ kí palliative kó dé ọ̀dọ̀ àwọn aráàlú. Mo ní kẹ́ fi Bóyá àtẹ̀jíṣẹ́ yín ni àbí ẹ máa ka ohùn. Tẹ́ bá ka ohùn, ẹ dárúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń tẹ̀ ẹ́ ránṣẹ́. Bó jẹ́ pátẹ̀jíṣẹ́ náà ni, orúkọ yín, ibi tẹ́ ẹ ti ń tẹ̀ ẹ́ ránṣẹ́, kẹ́ wá sọ nǹkan tí ẹ fẹ́ kí ìjọba kó ṣe lọ́nà tó máa jẹ́ pé ọ̀rọ̀ palliative ẹgbà kẹ́ fi ṣararindin nítorí ìrànwọ́ owó epo tá a yọ kúrò. Mo ní kẹ́ tẹ̀ tàbí kẹ́ fi ohùn ránṣẹ́ sórí 09057012081, kẹ́ fi ṣọwọ́ síbẹ̀. Ẹ̀yàn tẹ́ ń pè mí, mo dúpẹ́ púpọ̀ tẹ́ ẹ pè, mo dúpẹ́. Èmi tí ẹ rí àyè gbé ìpè ẹlòmíì lórí WhatsApp lẹ́lòmíì pè sí, ṣùgbọ́n mi pè nọ́mbà yẹn tààrà. Ẹ mọ́ bínú, ẹ̀yin tí mi gbé ìpè yín àbí tí mi dá ìpè padà, ẹ mọ́ bínú, kì í ṣe pé mo ṣàfojúdi. Gbogbo yín náà lẹ níyì, lẹ wuyì, èèyàn pàtàkì ní o. Nǹkan òwúrí ló jẹ́ fún mi lóòrèkóòrè tí n bá ti béèrè àwọn nǹkan kan pé a fẹ́ gbé èsì láti ọ̀dọ̀ yín, bẹ́ẹ̀ ṣe máa ń dá wa lóhùn, bẹ́ẹ̀ ṣe máa ń tẹ̀lé, inú mi dùn gidigidi, mi ò ní jọra mi lójú láṣẹ Ọlọ́run Elédùmarè. Tó a ní ká bọ́ sórí ọ̀rọ̀ ètí àwọn kókó, àwọn ìròyìn tó hàn dé kókó níbí inú ẹ̀ tó jẹ́ kókó tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò. Ibi mo fẹ́ gbà wọlé, federal government ló ṣe ó ní pé fi ìlànà ọ̀tún kalẹ̀ fún oníbàárà iná mọ̀nàmọ́ná. Àwọn iná mọ̀nàmọ́ná èwo ni? Àwọn pé ńgbà kan à ń gbé epo yìí ẹnu prepaid dáa, analog tán ń lò láyé John tipẹ́tipẹ́ ó dáa. Ńgbà tó sọ pé kí ni ọ̀rọ̀ estimated bill, akànrò ni pé iye báyìí nìkan lọ sọ́nbì, ìyẹn ò tiẹ̀ tí ì dáwọ́ dúró, wọ́n sì ń ṣe. Ṣùgbọ́n àtọ́ ti ní prepaid, wọ́n ti bọ́, wọ́n ti kórí já, wọ́n ti mórí yọ, wọ́n ti mórí bọ́, wọ́n ti kẹsẹ̀ járí, wọ́n ti bọ́ lọ́wọ́ pé à ń fún wọn ní estimated bill. Ṣùgbọ́n ní báyìí o, ìjọba ti wá ń fọn rere, ó ní pé tó bá máa fi di inú oṣù kọkànlá, kó tó di oṣù kọkànlá, kí gbogbo wa pátápátá ká lọ ṣe kí ni, update àbí upgrade náà pé wọ́n ní ká rí i pé a gbé ìgbésẹ̀ láti kí ni, a lọ yẹ̀ wọ́n, a lọ tún bóyá àkọsílẹ̀ ni àbí àtúnyẹ̀wò ni àbí àgbéyẹ̀wò ni. Wọ́n ní ká rí dájú pé a lọ sí iléeṣẹ́ mọ̀nàmọ́ná láti rí i pé a lọ upgrade, ká upgrade, ká sì update. Tá bá update náà, upgrade ní ọ̀dà náà. Ẹ mọ́ bínú ẹ̀yìn ara ilé, èbó náà ló pọ̀. Wọ́n ní ká ṣá lọ rí wọn bẹ̀. Wọ́n wá ní tó bá máa fi di lẹ́yìn oṣù kọkànlá ọdún 2024, tó bá lẹ́yìn oṣù kọkànlá, wípé ó ṣeé ṣe kí àwọn èèyàn má lè máa fi owó wọn tó ń lo prepaid làkàn má lè láǹfààní àti fi owó sí orí ẹ̀. Ìdí tí mo fi ní kí n fi léyìí tó wa létí lákọ̀ọ́kọ́, NIM, ẹ̀rán tí ń gbà yẹn tán ní ká lọ máa ṣe nígbà tó wá wọ ihò mú tán, láriwo bá gbàgbóró kan. Àyè sì wà ń sìn. Kí ni mo sọ? Àyè pọ̀ rẹpẹtẹ fún wa láti tẹ̀tẹ̀ tí ń tẹ ọkọ̀ létí lọ sí iléeṣẹ́ mọ̀nàmọ́ná ẹ̀ka tó bá jẹ́ pé a wà lábẹ́ tó sì súnmọ́ wa, ká tètè lọ bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀ báyìí, kó má di pé wọ́n ó di onífàákájà onípákànleke làwọn oníròyìn náà wà ní sùnmọ́, la máa gbé epo yí ẹnu, gbé epo yí ojú, wọ́n máa lọ, wọ́n máa bọ̀. Ẹ sì mọ̀ pé iná ní ọ̀kan gbòógì òun ló jẹ́ nínú ayé, nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá. Iná mọ̀nàmọ́ná ó ṣe ò ṣe, àbá máa gbé estimated bill wá, ìbá jẹ́ pé ń fún wọn níná fọjọ́ 2, wọ́n ń pa fún ọjọ́ kan. Ọjọ́ 2 wọn tán náà mú wá náà, ó lè mọ ju tọ́lẹ̀ pẹ́ kán ní wọ́n ní 2 days off and 2 days on, one day off tí wọ́n ń pín láwọn àgbègbè kan, tó yẹ pé láàrin 2 days on wọn gan, gbogbo wákàtí tán fi lóná kò pé wákàtí 5. Wọ́n ṣá mọ̀ pé ó máa wá, wọ́n máa tún mú dé. Gbogbo ẹ̀ náà ni ìjọba ń gbìyànjú láti rí i pé àwọn wá ojútùú sí. Tẹ́ bá sì gbàgbé, àti ní alábàáṣepọ̀ mínísítà míì fún ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ ọjọ́ míì òun nìyẹn, kì í ṣe ta fẹ́ gbéyẹ̀wò lábala tí a wà yìí, òun nìyẹn. Wọ́n wá ní pé kó ní kò pẹ́ kò pẹ́ yìí o, ní àfikún wọn náà máa fi free key change token kan síta, àwọn disco wọn máa fi síta fún oníkálukú yẹn, key change tokens tí wọ́n pè ní KCT tó máa fi síta. Ìyẹn ni a máa fi update àwọn mítà wa, tá a máa fi jẹ́ pé wọ́n wà lójúkò láti ṣiṣẹ́ déédéé tó.
Lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ tó ń búra fún ní ọ̀sẹ̀ yìí, ètò àwọn èèyàn ń gbé pòyì ẹnu ní kété tí wọ́n búra fún wọn tán ní ẹni tó jẹ́ mínísítà fún olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nyesom Wike, tó jẹ́ mínísítà fún FCT, àbí Federal Capital Authority, ẹ̀ mọ́ bìnrin ní FCT, FCA, tó ti gba ṣẹ́bà, tó ti búra fún tán, tó yọjú sí ibi iṣẹ́ ẹ̀ báyìí, ló ti fi ohùn sílẹ̀, ló ti fohùn lélẹ̀. Lára tó wá sọ ní pé ní federal government, ó ní pé mínísítà fún FCT bẹ̀rẹ̀ àtúnṣe sí ìlú Àbújá àti agbègbè ẹ̀. Mínísítà fún FCT, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ àtúnṣe fún ní olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ní ìlú Àbújá. Kí wàá ní àwọn àtúnṣe tó fẹ́ ṣe o? Lára nǹkan ni pé ilé bíi tó lé ní 6,000, 6,000, àwọn bóyá ilé onípákó ni o, bóyá oníyanrìn ni o, bóyá oníbíríkì ni o, bóyá lámọ̀ ni o, bóyá onípáànù ni, ó ní gbogbo ẹ̀ náà máa mú balẹ̀ láwọn agbègbè kan. Wọ́n dárúkọ àwọn agbègbè yẹn, àkókò ò ní gbà wá láti máa dárúkọ, ṣùgbọ́n àwọn tí mo lè sọ ní ṣókí, Kubwa wà ń bẹ̀, Nyanya wà ń bẹ̀, Gwagwalada wà ń bẹ̀, kí náà tó wẹ́ ó ṣàdárúkọ wọn, ó pọ̀ rẹpẹtẹ. Wọ́n lọ sí bíi 30, láàrin 28, 28 sí 30 ní àwọn agbègbè tí wọ́n ní wọ́n mú gbogbo àwọn ilé ìbalẹ̀, nítorí pé látàrí pé kí ni wọ́n gbọ̀nà, wọ́n gba ìwé ẹ̀tọ́, wọ́n gbọ̀nà tó tọ́ kó àwọn ilé míì ojú àgbàrá náà kọ sí èmi ibi tí wọ́n yà sọ́tọ̀ pé kán fi ṣe, kán gbin fúláwà sí àbí kán gbin igi sí ibẹ̀, ló ti di pé wọ́n yàn àgbàdo, wọ́n yan iṣu, wọ́n dín iṣu tà, wọ́n bẹ́ẹ̀ náà yan bọ̀ọ̀lì, gbogbo ẹ̀ náà ti sọ di kíni. Yàtọ̀ sí yẹn, àwọn onísúyà náà bẹ́ẹ̀ ni. Bàbá Wike wá ti ní òun ti bọ́ sí gbòòrò, òun ti lọ ṣàwá, òun ti ṣe ìwádìí, òun sì ti rí gbogbo ẹ̀ ṣe ń lọ ní báyìí o. Kíá ni máa bẹ̀rẹ̀ sí mú wọn balẹ̀. Ó sì ti sọ ẹ̀yà nǹkan tó sọ ní ọjọ́ kìíní tó bọ́ sí, tó dé ẹnu iṣẹ́ ni pé òun máa tẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́sẹ̀ mọ́lẹ̀. Nígbà táwa tí àwọn oníròyìn tán wá fi ọ̀rọ̀ wá àwọn ará àwọn tó ń gbé ní ìlú Àbújá, bóyá kọ́lé síbẹ̀ ni àbí iṣẹ́ ló gbé wọn lọ, àbí wọ́n jẹ́ ayálégbé ńbẹ̀ tán ń ṣe ìdókòwò lọ́nà kan àbí òmíràn. Wọ́n ní ìgbésẹ̀ tí Wike gbé yìí, ìgbésẹ̀ tó tọ́ ni, ṣùgbọ́n ìbá gbìyànjú láti kọ́kọ́ pe àwọn, kó pe ìpàdé alágbòlé, stakeholders meeting. Wọ́n ní nǹkan tó yẹ kó pè nìyẹn. Lẹ́yìn tó bá pè tán, tó bá gbọ́n tí ìwé kínní kan, wọ́n á lè sọ bí ó ṣe jẹ́, gbogbo ẹ̀ ṣe ń lọ. Ṣùgbọ́n gbà tó ti wá di pé n tó yẹ kó fi ṣáájú n ló fi kẹ́yìn, ìyẹn lèmi ń béèrè báyìí pé kí wọ́n á ní ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ó ti pọ̀, ó ti fọn rere, ó sì ti sọ, àwọn orúkọ sì ti jáde, àwọn àgbẹ̀ tó máa wó. Kì í ṣègbà tó dé yìí ní àwọn orúkọ ẹ̀ ṣẹ̀ jáde o, torí àwọn kan àwọn agbèpò yìí, wọ́n tẹ̀ tí ń sọ, wọ́n ní APC àti ní tẹ́ fẹ́ ṣe ìbàjẹ́ kìnínní lẹ́jọ́ gbọ́ wọlé ni, ìbàjẹ́ tàmẹ̀dùn ni. Ṣé ẹ̀yin jáde dìbò kó tó di pẹ́ ń gbé epo yìí ẹnu? Orí ayélujára lọ́pọ̀lọpọ̀ ti dìbò fún àwọn tán náà wọlé yìí. Orí ayélujára ni, social media, kí náà ṣe pé wọ́n fans, àwọn electorate orí social media àbí tó ń dìbò lórí social media lọ́pọ̀lọpọ̀ wọn voters, social media voters, pé ẹ báyìí ni kò ṣe rí. Wọ́n ti ṣe ìwádìí àwọn kìnìún sílẹ̀ kó tó di ìgbà tó ń gbé ìjọba fún àwọn tó wà lórí àlééfà báyìí. Àwọn tí wọ́n sì wá ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, tó ń ṣiṣẹ́ pẹ̀lú mínísítà, tó ti wà ní, tó ń jẹ́ staff FCT gangan authority, wọ́n ní àwọn tó máa bọ́ sí gbòòrò tó máa tún ṣe ìwádìí àwọn míì láti là kalẹ̀. Kí wàá láwọn ìgbésẹ̀ tó máa gbé lọ́kànjọ̀kan kò ju wípé àwọn tí wọ́n bá ti ń gbé tán kọ́lé síbi tó yẹ kán kọ́ sí, wọ́n mú balẹ̀. Àwọn tí wọ́n ń dúró tán tajà níbi tó yẹ kán ti tajà, wọ́n mú balẹ̀. Àwọn tó ń sọ ìgboro ìlú Àbújá gangan débi tó pẹ́ sọ di ibi tán ti ń da ẹran gẹ̀, máa da màálù, máa da ewúrẹ́, gbogbo ẹ̀ báyìí náà ni wọ́n máa mójútó. Àwọn ni pé gbogbo yẹn kán wá wọ́ ẹ̀ bọlẹ̀. Wike sọ pé àyà ti bẹ́lẹ̀, ó ti bí aré, òun fẹ́ dá ìlú Àbújá padà sí ìlànà àkọsílẹ̀ ètò Bó ṣe yẹ kó rí gangan ọ̀nà fẹ́ ṣe báyìí. Àbújá tá a sì ń sọ kì í ṣe Àbújá kínní, Àbújá fẹ̀ káàkiri o. Kùjé wà ń bẹ̀, Gwagwalada wà ń bẹ̀, Kubwa wà ń bẹ̀, Ìyànyà wà ń bẹ̀, Apo Villa wà ń bẹ̀, gbogbo ẹ̀ wọ́n pọ̀ rẹpẹtẹ. Nínú gbogbo wọn náà ní sọ pé bí 30, bí ilé bí 30 wọn mọ̀ balẹ̀. Tó gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò Ká Sálàyé, mo ti orin tí mo kọ wọlé lẹ́ẹ̀kan, mo tó fẹ́ tún kọ. Èmi báyìí, èmi gangan báyìí ni oríire kàn, ó sì kan ẹ̀yìn náà. Gbogbo oore tó dé, gbogbo àná máa kàn wá, gbogbo pátápátá la máa dàgbà, la máa tó àgbà ṣe, gbogbo la máa tó ọmọ ṣe fún àwọn òbí wa, ọmọ wa náà tó ọmọ ṣe fún wa. Èyí tágbára wa ká òun la fẹ́ ṣe fún màmá wa. Màmá wa náà ní màmá wa ọlọ́jọ́ bí, màmá olóríire, àwọn olóríire ọlọ́jọ́ bí, màmá Mopélọ́lá Juliana. Bẹ́ẹ̀ ni, màmá Mopélọ́lá Juliana Adéyẹyè Pélé Wúrà, ọmọ bíbí ìlú Gbàyè ni, ọmọ Gbàyè ni wọ́n, ọ̀rọ̀kọ́ wọn. Àwọn ni màmá mi. Bẹ́ẹ̀ ni, màmá olóríire tó sì jẹ́ pé à ń ṣe ọjọ́ ìbí wọn ní ọ̀la yìí. Ọjọ́ ìbí wọn máa wáyé ní ọ̀la yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ mọ́ bínú, mi tètè fìwé ránṣẹ́, ṣùgbọ́n tí mo pè wọ́n tán súnmọ́ wa gbọ̀ngbọ̀n, àjọ máa kọ́ wọ́rìn. Ìpàdé pọ̀pọ̀ ṣinṣin ẹ ti bẹ̀rẹ̀. Mo gbọ́dọ̀ má sí lórí ètò nítorí ẹ̀yin aráalé, òun ló gbé mi wá. Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ kí n wá níbi tá a ti ń ṣètò lọ́lọ́kun òjọ̀kan. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ẹ̀ ṣe bá ń fàdúrà ránṣẹ́ sí màmá mi Mopélọ́lá Juliana Adéyẹyè Pélé Wúrà, màmá olóríire nìyẹn. Ọmọ tí ìyá bí pọ̀ láàrin wa, àrí lọ́ọ̀yà, àrádájọ́, àrí dókítà, àrí ẹgbóhùnsáfẹ́fẹ́, àrí tíṣà, gbogbo àrí pásítọ̀, olùṣọ́ àgùntàn tí ẹ pọ̀ yéè, ó pọ̀ yáǹtìrẹrẹ. Ààrẹ tó ti gba tó jọ́jọ̀gbọ́n, àní pòfẹ́sọ̀ láàrin wa, àní dókítà láàrin tó kàwé gboyè dókítà, àti ní dókítà alábẹ́rẹ́ náà láàrin, àtọmọ àtọmọ ọmọ, gbogbo pátápátá báyìí la máa jèrè ọmọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Iṣu ọmọ àjìnà fún gbogbo àjẹ. Màmá Mopélọ́lá Juliana Adéyẹyè Pélé Wúrà, màmá àgbà yín ti dalẹ̀, yóò sì tún dalẹ̀ sí i. Arúgbó ẹni oṣù ni o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ jẹ́ wọn mọ́ pẹ́pẹ́pẹ́, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ẹ ní kánjú lọ. Bó bá ṣe wá wù kẹ́pẹ́ láyé tó, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ìkankan nu wo ní jáde láyé káà ní fi ń sílẹ̀ sáyé lọ. Àwọn àní sọ yín lórúkọ tí ò ń ṣe títí yín, orúkọ gidi tẹ́ ẹ ti ń jẹ́ òun náà lẹ́ máa máa jẹ́. Èmi Adéjọkẹ́, ọmọ yín, ọmọ ẹ̀gbọ́n yín ló ń kí yín pé happy birthday pẹ̀lú àwọn amẹ̀wà mi tájọ́ ń ṣe ètò lórí Ká Sálàyé ní Kaftan TV Yorùbá. Ó la kí màmá wa pé ẹ kú ayọ̀ ọjọ́ ìbí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, a máa rí i pẹ́ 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 sí i. Tó ẹ mọ̀ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ kẹ́ mọ̀ kí mi o. Ẹ̀yà bẹ́ẹ̀ ni màá dẹ̀ fi gbogbo àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́, màá fi hàn màmá pé àwọn olólùfẹ́ ọmọ yín náà fi lè ránṣẹ́ o. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n délé agbára kí n lọ fi nǹkan tí wọ́n ní fún wa hàn yín níbẹ̀. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tó orílẹ̀-èdè olómìnira mẹ́ta ló jẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná ti Nàìjíríà ní 150 bílíọ̀nù, ó tiẹ̀ lé láàdóje, bíi 150, 150, 132.2 billion níye tí àwọn orílẹ̀-èdè olómìnira mẹ́ta nílẹ̀ adúláwọ̀ tó jẹ́ Nàìjíríà. Àwọn orílẹ̀-èdè náà ní Benin, Togo àti Niger. Ìbéèrè táwa ní ká béèrè ni pé kí ló fà á tó fi jẹ́ pé wọ́n jẹ yín lówó, ẹ sì tún fún wọn níná? Torí bíi 60%, ìdá lọ́nà 60 iná tí wọ́n ń lò ní àwọn ìlú yìí, àwa là ń fún wọn. Kì í ṣe torí nǹkan míì, torí Niger, River Niger tó jẹ́ pé agbédàmú wá sí, káwọn náà mọ̀ lọ́mọ yọgi yàdá, kọ́ mọ̀ lọ́mọ bẹ́ẹ̀ kọ́ pé àwọn náà fẹ́ omi ní, àwọn náà fẹ́ náà lọ́dọ̀ wọn, kọ́ mọ̀ lọ́mọ dáàmú ẹ̀ láṣẹ ní ẹ jẹ́ ká àwa ti dáàmú ẹ̀ ń bí.
Àwọn mọ̀ fún yín ná, ẹ sì mọ̀ sanwó ná fún wa. Ṣùgbọ́n ní àti bíi ọdún 2018 ni wọ́n ti sanwó ná gbẹ̀yìn. Wọ́n sanwó ná fún iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn a sì tún tẹ̀síwájú láti máa fún wọn ná. Bó bá sì jẹ́ Nàìjíríà ni, tẹ̀ bá sanwó oṣù tí ó kọjá, tó bá máa di oṣù yìí, bóyá kẹ́ sanwó oṣù tó kọjá lọ́ndì 20, tí ó wá di des tó wáyé pé wọ́n di 21 lẹ́ lọ san, wọ́n gbé àkàsọ̀ wá bá yín ní ilé lọ́ndì 28, wọ́n lè náà fẹ́ jáná. Ó ṣẹlẹ̀ sí kan náà wá nínú iléeṣẹ́ wa ń bíbá yín náà tí rántí ẹ́dítọ̀ tó ń fi ohùn lẹ̀ báyìí. Mo ní à kí ló lè tẹ́lẹ̀? Bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná ní Nàìjíríà wọ́n dún fùrùkọ̀kọ̀ fùrùkọ̀kọ̀ mọ́ àwa ò ní nǹkan. Ṣùgbọ́n àwọn tí a fún níná, wọ́n jẹ wọ́n ní bílíọ̀nù lọ́nà 100 tó lé, tó jẹ́ ó lé ní ₦132.8 billion àbí ni wọ́n jẹ wọ́n fún ọdún 4. Wọ́n ti ṣe kẹ́ni bílíọ̀nù láti 2018 náà ti sanwó pé wọ́n sanwó déédéé, wọ́n yọ tẹ́rẹ́ tẹ́rẹ́ tẹ́rẹ́. Ṣùgbọ́n láti bí ọdún 4 báyìí, wọ́n ju kọ́bọ̀ lẹ̀, wọ́n ju kọ́bọ̀ lẹ̀. Wọ́n gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní ẹni àwọn tí owó wọn pọ̀ jù nínú àwọn tó ń jẹ wá lówó yìí, òun náà ni Bẹ̀nẹ̀. Ẹ mọ̀ rò pé Nìjẹ̀, Bẹ̀nẹ̀ ni. Nìjẹ̀ náà wà lára, Nìjẹ̀ ló pọ̀wọ́ lé. Wọ́n ṣe wá jẹ owó yìí náà tí wí abájẹ̀wò pé bóyá torí pé ààrẹ tó wà ńbẹ̀ tó kúrò ńbẹ̀, àwọn cousin, àwọn family ẹ̀ wọ́n wà ní Nìjẹ̀. Ṣé wọ́n á túmọ̀ sí pé ká máa fi okòwò ọjà tá à ń tà ká máa fi ṣe tẹbítẹbí ni? Èmi rò pọ́n ní pé ọjà tí mò ń tà tí tẹbí tará bá bá mi rà tó sì sanwó, ìyẹn ló máa jẹ́ kí okòwò kó tún gbèrú sí i. Wọ́n gbà tá a bá fi ń ṣe omi yẹmi ní ọba kan mi ní ẹ mọ́ wọ́ọ̀rì, yóò san tó bá yá, ọ̀rẹ́ mi ní kí la wá wà fúnra wa fún. Torí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí náà wípé torí kán má bàa bẹ́gi sí dáàmù, ṣe àpọ́n ti ń gbìyànjú láti bẹ́gi sí ìyẹn ẹni tó jẹ́ ààrẹ Niger nígbà kan rí, ìyẹn Mahamadou Yusuf, ó ti gbìyànjú láti ṣe dam ní àkókò kan tó sì jẹ́ pé wọ́n tún dáwọ́ ẹ̀ dúró ni. Gbogbo ìlérí tán ṣe pé àwọn ò ní ṣe dáàmù pé omi ó lè mọ wá sọ́dọ̀ wa, ká lè mọ rí omi lò, ká mọ fún wọn ná. Wọ́n ti ń pẹ̀yìn dà lórí ìlérí tán ṣe, àdéhùn tá a fọwọ́ sí, wọ́n ti ń pẹ̀yìn dà ń bẹ̀. Tá bá tẹ̀ fẹ́ wò náà léde Nàìjíríà, a ti ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti rí i pé a lè gba iná. Sólà wà ń bẹ̀, gáàsì wà ń bẹ̀, adẹ̀tún láwọn odò míì, egbìn nìyẹn ń bẹ̀, ṣèbá ní kinní ń bẹ̀ tá a gbé káàkiri. Ẹ tán bá máa dáàmú ẹ̀ kan dáàmú ẹ̀ ká kó mọ̀ pé ọ̀dọ̀ wa nìkan láti ń lò ná. Ìyẹn ní ti ọ̀rọ̀ àwọn tó jẹ Nàìjíríà ní owó. Ṣùgbọ́n bá wà tẹ̀ máa bínú lọ́wọ́lọ́wọ́ tán wà, ogun lè wà níjẹ́ nítòótọ́, ṣùgbọ́n ìlú tí ò sógun kan bá kówó wa àpàsápò báyìí náà ní kẹ́ni ìgúnnukó àtẹ̀gùn ń pawó, kì í ṣe àwọn nìkan náà ń pawó sápò. Àwọn egan tí wọ́n lórí ètò, tẹ́ bá gbé polówó ọjà yín wá tí ẹ sanwó, èmi náà pawó tèmi náà sápò. Ìpolówó ọjà tẹ̀sí gbé wá náà yóò pawó sí àpò tiyín náà. Ẹ jẹ́ ká lọ sí ti kíni ìjábọ̀ àwọn aṣojú tí ECOWAS tó yàn lọ sí ibi tán ti dìtẹ̀ gba ìjọba yẹn ní Niger, ká fi eléyìí tó yín létí. Wọ́n ní ìrètí sì wà láti yanjú aáwọ̀ tí ó ń lọ ní Niger. Àwọn aṣojú ECOWAS tí wọ́n lọ, tí wọ́n rán lọ ni wọ́n jábọ̀ fún alága àjọ ECOWAS, ìyẹn President Bola Tinubu, lẹ́yìn tí wọ́n lọ tí wọ́n bọ̀. Ẹni lára àwọn tí wọ́n lọ síbẹ̀ náà ní tó gbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí rí, ìyẹn ní abẹ́ ológun ni o, kì í ṣe alágbádá, Abdulsalami Abubakar, òun ni ó lọ sí ibẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ president ECOWAS chairman ní wambi. Wọ́n jọ lọ, wọ́n lọ, wọ́n dẹ̀ gbà wọ́n lálejò, wọ́n bá wọn sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, wọ́n ti ní kán fún wọn lọ́dún 3, pé lẹ́yìn ọdún 3 àwọn ò gbéjọba fún alágbádá, ṣùgbọ́n ECOWAS làwọn ò faramọ́. Àǹgbà tó yí bàbá ń jábọ̀ fún wa pé ó dáná, ṣé gbà tí ECOWAS tó wọn faramọ́ ọdún 3, táwọn sì fi sọ pé ọdún 3 làwọn ò fi ṣe ìjọba, ṣé ó túmọ̀ sí pé àì máa kógun lọ síbẹ̀? Abdulsalam ní kò jọ́, kò sẹ́ni tó ṣe tán àti jagun. Tẹ́ ẹ bá sì gbàgbé, àwọn ìpínlẹ̀ tó fara ti Niger tó jẹ́ pé a sún ẹnu lóró mọ́ra wa, wọ́n ti ní ẹ dákun torí Ọlọ́run, àjagun. Tó bá dé ogúnlẹ̀ ní Niger pẹ́rẹ́, ọ̀dà náà yóò wọ́n kàn ya wọlé ni. Ẹ̀sìn yẹn lé ní ìkejì.
Alámúlégbè wa ni wọ́n, á lè bá wọn jagun. Alámúlégbè kẹ́ni ẹ̀jẹ̀ ti kanra yàn pé ààrẹ wa tó kúrò lórí oyè, àwọn cousin ẹ̀ wà níjẹ́ nígbà ìbá lọ dógun lẹ̀ tẹ́ bá ń pa cousin ṣóńgùn ní máa sọ pé ẹ̀rìn báyìí, àwọn Nàìjíríà ń bọ̀ ń bí o, àwọn ECOWAS ń bọ̀ ń bí o, ṣe rò pé kò ní wọ́n fún wọn lọ́wọ́? Ẹ̀wò yẹn náà bẹ́ẹ̀. Ẹ tún wá wo ti kíni lọ́wọ́lọ́wọ́ báyìí, ogun tá à ń jà nù ilé wa gan-an ó ju ibi tẹ́ ń lọ. Wọ́n ní pé tá à ń jẹ lẹ́nu ká jẹ́ kúnná kó tó di pa máa nà sẹ̀ síta pé ẹ̀yin náà gbà lára tó wà lẹ́nu wa. Ẹ jẹ́ ń délé agbára tí n bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tó wọ́n ní ọ̀daràn ayé òde òní yàtọ̀ sí ti ayé àtijọ́. Ta ló fi lè tó wa létí? Ẹni tó jẹ́ igbákejì balógun ọlọ́pàá yányán, kì í ṣe acting, Assistant Inspector General of Police ti Zone 8, ìyẹn Babátúndé Babátà, òun ló fi lè tó àwọn oníròyìn àtàràlú létí o nígbà tó lọ gbéṣẹ́ àbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara, ìkan lára àwọn ẹkùn tó wà ní àwọn ìpínlẹ̀ tó wà ní ẹkùn wọn ló ti ń fi lè tó wa létí. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, bí àwọn ọ̀daràn ṣe ń ṣe, ọ̀nà wọn ti yàtọ̀, ojú wọn ti yà, etí wọn ti yà, gbogbo ọ̀nà ni wọ́n ń gbà. Ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀, Babátúndé ló fi ń tó wa létí, ó fi ń tó àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, aráàlú tó wà níbi ìpàdé náà pé ẹ fọkàn balẹ̀, tẹ́yìn bá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wa, àwọn ọdẹ ni o, àwọn vigilante ni o, hunter, vigilante, aráàlú tí wọ́n ń fún àwọn ọlọ́pàá ní ìròyìn bí wọ́n ṣe lè àwọn ìròyìn tí tó fi lè tọpasẹ̀ àwọn ọ̀daràn yìí, tó bá ti kófìrí nǹkan kan tí ò ṣe, tó fi ń tó wọn létí. Wọ́n ní pé àwọn wà nílé nípasẹ̀ ẹ̀rọ ìgbàlódé èyí tí àwọn ń ṣe àmúlò ẹ̀, tó sì jẹ́ pé iwájú iwájú báyìí náà ni èrò ń bèrò láàárín àwọn àti àwọn ọ̀daràn tí wọ́n rò pé àwọn gbọ́n ju ọlọ́pàá lọ àbí àwọn aláṣẹ ju òfin orílẹ̀-èdè lọ, yí pé ṣìnkún báyìí lọ́wọ́ àwọn máa tẹ̀ wọ́n lóòrèkóòrè. Nígbà tí ó ń fi ọ̀rọ̀ tó wọn létí níbẹ̀, ó ní pé àwọn ọ̀daràn yìí tán bá kojú ẹni tí wọ́n fẹ́ ṣe níbi, oríṣiríṣi ọ̀nà náà lè gbà. Ẹlòmíì gan lè má lérò àti pa ẹni náà, ṣùgbọ́n orí àkàndédé wú ni akànyìnbọn pa ò. Ọkọ káwa náà káwa ṣọ́ra ní gbogbo àwọn ìgbésẹ̀ àti ìrìn tí a máa lò, pé àwọn intelligence reports tó bá ti ń tẹ àwọn lọ́wọ́, pé àwọn máa yànnà náà, àwọn máa ṣe ní tòbí, àwọn máa yànnà náà, máa tàn bẹ́lẹ́bẹ́lẹ́ láti rí i pé àwọn gbé ìgbésẹ̀ tí ó tọ́ lákòókò náà ló sì máa jẹ́. Wọ́n tún wá sọ pé wọ́n tún wá ṣe àfikún ọ̀rọ̀ wọn pé pàápàá jùlọ nípa ètò kan tí adelé iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Ẹgbẹ́tókun, ètò ṣe sílẹ̀, IG tó ṣe sílẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀, ìyẹn ti the safety of schools and educational institutions tó ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ báyìí, wípé pẹ̀lú yẹn àti ìgbésẹ̀ táwọn iléeṣẹ́ ọlọ́pàá ń gbé àti ẹ̀rọ ìgbàlódé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ aráàlú, wípé ìwà ọ̀daràn yóò dínkù pátápátá tí a bá lè ṣe àmúlò àwọn nǹkan wọ̀nyí. Ẹni tó sì jẹ́ kọmíṣánná fún ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Ẹ̀bùn Olúwa Rótìmí Adélẹ́sì, òun náà tún ṣe ó ṣíṣọ, ó fi tó wa létí nípa tax ọ̀nà láti rí i pé a dúró lórí ọ̀nà láti wá àlàáfíà fún ara wa nínú ìlú, ká jẹ́ kí àlàáfíà kó jọba, ìwé ká sì jẹ́ ìdọ́rẹ̀ẹ́, ká dọ́rẹ̀ẹ́ pẹ̀lú ara wa. Ó wá ń kí àwọn kábíyèsí lẹ́yìn, ó ń dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn pàtàkì èyí tí wọ́n ń ṣe fún iléeṣẹ́ ọlọ́pàá, nítorí pé wọ́n jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò láàárín aráàlú síra wọn ni àbí àwọn ọ̀daràn, wọn jẹ́ kí ó mẹ́ẹ̀, pé àwọn adarí, àwọn traditional rulers ní ìpínlẹ̀ Kwara, wọ́n ń ṣe àtìlẹ́yìn tó gbépọn fún iléeṣẹ́ ọlọ́pàá láti jẹ́ kí àlàáfíà Kó jọba láàárín ìlú. Wọ́n dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn pátápátá. Tó eléyìí tí mo fẹ́ fi tó wa létí ní ètò ìròyìn tó kàn, ó jẹ́ ìròyìn kan tó ba èèyàn lọ́kàn jẹ́. Òkè òkun òní eléyìí ti wáyé, ó ṣẹlẹ̀ ní Greece. Wọ́n ní iná àjò òjò run, iná àjò òjò kú, white fire tí ó ń ṣẹlẹ̀ ní Greece. Wọ́n ní wọ́n rí àwọn òkú 18, nǹkan ní 20, nǹkan ní 18 àti 18 àtogún kankan náà, òkú èèyàn náà ni wọ́n. Àwọn iná yìí tó bá bẹ̀rẹ̀ báyìí, ah, mo ṣọpẹ́ tèmi o, mo dúpẹ́ tèmi o, ẹni tó dá sí ló yege. Lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́pẹ́ dá, àmọ́pẹ́ dá. Gbogbo ẹ̀pẹ́ wa náà ni pé ká ṣàmọ́ ṣépè fún ìjọba, ká sì mọ́ ṣépè fún orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnu ọ̀kan tọ́pọ̀lọpọ̀ nínú yẹn. Tẹ́ ẹ bá rí ibi tí eléyìí ti ń ṣẹlẹ̀, tí iná tó ń jó ní Greece tó bá fi lè gbìyànjú láti jó lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà ló máa run. Ní àtàrí iná tó ṣẹlẹ̀ yìí ni wọ́n rí òkú àwọn 18 náà, rí wọn tán ti jó kúrúkúrú. Gẹ́gẹ́ bí ìròyìn tán fi tó àgbáyé létí, wọ́n ní kò dájú pé ọmọ ìlú ní àwọn òkú yìí jẹ́, torí kò sẹ́nikẹ́ni tó ti fọn rere nílùú pé àwọn ń wá èèyàn wọn. Tẹ́ ẹ bá sì gbàgbé, Tunisia, Turkey, Greece, ṣé ó ti yé irú àwọn European countries? Tẹ́ bá ti dé Tunisia, omi ilẹ̀ kan là kọjá tẹ́ ẹ fi pé kinní kan pé a ti sọ lórí ètò yìí bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tán kù yìí, ara àwọn immigrant tó ń sá láti orílẹ̀-èdè tán rò pé bẹ́ẹ̀ ò fararọ lọ sí Europe, ó ṣeé ṣe kó jẹ́ àwọn ni, tó rán ní pé kò sẹ́ni kankan tó ti fọn rere ní agbègbè náà pé àwọn ń wẹ̀yìn àwọn kan. Ní ìtẹ̀síwájú ìròyìn náà, wọ́n ní àwọn ṣì ń gbìyànjú láti rí i pé àwọn ṣe ìwádìí irú àwọn èèyàn tí ẹni jẹ́ nípasẹ̀ àyẹ̀wò DNA. Àwa mẹ́ni tó máa fara ilé pé kán yẹ àwọn wò pé bóyá Áfíríkà èèyàn ní ní Áfíríkà àbí ní Nàìjíríà. Ọlọ́run Elédùmarè yóò ṣàràn wá lọ́wọ́ nígbà ìrìn àjò tá a máa rìn, ìrìn àjò alọ́ọ̀dẹ. Ọlọ́run ní jẹ́ kẹ́nì kankan wa kó kúkú rìn. Ààbò Ọlọ́run, agbára tó gbé Jésù dìde, yóò gbé wa dìde nínú gbogbo ìṣòro tí ẹnì kọ̀ọ̀kan wá wà àbí tó orílẹ̀-èdè Nàìjíríà wà. Ọlọ́run ọba Elédùmarè yóò gbé dìde. Agbára tó gbé Jésù dìde, mo sọ lẹ́ẹ̀kan sí, yóò gbé wa dìde ní agbára Ọlọ́run. Ẹnikẹ́ni nínú wa àní rárìn fẹsẹ̀ sí ohun tá à ń jẹ là ń wá o, àní pàdé ohun tó máa jẹ wá. Ìyẹn ni mo fi kìí tó wa létí lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ jẹ́ kí n délé agbára tí mo máa padà dé. Èmi àtàlejò mi làjọ máa kọ́ wọ́nrìn wọlé. Kí la fẹ́ pẹ̀ kẹ́lù tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ọ̀dọ́, nípa egbògi olóró, nípa lílò ẹ̀ àti nípa títà ẹ̀, òun la fẹ́ pẹ̀ kẹ́lù. Kí wá lọ́nà àbáyọ? Kí lójúṣe mi? Kí lójúṣe ẹ̀yin òbí? Ojúṣe tèmi lèmi ṣe yìí ó kí n fọn rere. Àlejò mi àwa yànnà náà fún wa nígbà tó bá kú wọlé pẹ̀lú mi. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ẹ mọ̀ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ ọmọ ṣèlérí kó dẹ̀ mú lè rí ṣẹ, òun náà kú lèmi Adéjọkẹ́, nítorí pé ọmọ Ọlọ́run ọba ògóògó òní mi, òun náà lọ́ba sọ̀rọ̀ tí kì í yẹ̀. Mo ní tí wọ́n máa padà wọlé, èmi pẹ̀lú ẹ̀mẹ̀wá mi, àlejò mi, lájọ máa kọ́ wọ́rìn wọlé. Ẹ̀ takọtabo làkúdálé ayé, èmi pẹ̀lú wọn lájọ wà nílé agodo báyìí. Ẹ jẹ́ ń fojú wọn hàn yín ní tààràtàrà. Wọn ò dárúkọ wọn, wọn ò kí ẹ̀yin ara lé, wọn sì sọ ipò àbí àyè mo tán wá sọ lórí ètò Ká Sálàyé lónìí. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé.
Ẹ káàsán mà, ẹ káàsán mà. Mo fi àsìkò yìí kí ẹ̀yin aráalé pé ẹ kú àsìkò yìí, àdẹ̀kù kó lè dáa. Orúkọ mi ni Taiwo Bakare, mo sì jẹ́ alákòóso fún Police Campaign Against Cultism and Other Vices tí a máa ń pè ní POCACOV. So
Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ ló lábá wá lónìí. Gẹ́gẹ́ mo ṣe sọ, mo ní ọ̀pọ̀lọpọ̀ ròyìn ló hàn dé, ṣùgbọ́n àwọn kankan wà tó jẹ́ pé ó yẹ ká máa mójútó, torí wọ́n sọ pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa lónìí, tó bá jẹ́ pé Ọlọ́run fún wa ṣe tá a rí lè wa tò, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ bá mọ̀mọ́ wáyé. Tàbá fẹ́ wọ àwọn ìròyìn tó ń jáde lọ́lọ́kan òjọ̀kan, tí wọn ọlọ́pàá tí wọ́n lọ àǹtí ọ̀kan lára àwọn alága ẹgbẹ́ òṣèlú kan nípínlẹ̀ Èkó, Èyí tí wọ́n lọ jà lólè ní ojú pópó márosẹ̀ ní ọ̀sẹ̀ ìyá ìsọ lórí ètò. Wọ́n gbà tó máa sọ ìjábọ̀ ẹ̀ ni pé ọmọ kéékèèké lọ́pọ̀lọpọ̀ tán ṣiṣẹ́ láabi. Tẹ́ bá tó fẹ́ wò ó àwọn tí fọ́nrán kan tán fi hàn wá nípa àwọn tí wọ́n já tán láwọn náà já bàálù alábẹ̀bẹ̀, ìyẹn helicopter, lulẹ̀ ní ìpínlẹ̀ Niger. Tẹ́ bá wò wọ́n, wọ́n ń ṣe àgbàlagbà, bí ọ̀dọ́ náà ni wọ́n jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn fi kó ká béèrè báyìí pé kí ni nǹkan tó fà á. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, á ní pojú bọ̀rọ̀ báyìí o, kò ṣeé ya wèrè. Ẹ jẹ́ ń pè bẹ́ẹ̀ torí kì í pé wọn lọ́wọ́ òkúrọ́ là ń sọ, kò ṣeé ya wèrè. Kéèyàn tó dojú ìbọn kọ ọmọlàkejì ẹ̀ tí kì í ṣe pé kọ́ṣẹ́ ológun, ó máa ní nǹkan kan tó ń tì lẹ́yìn. N tó ń tì lẹ́yìn la ní ká pẹ̀kẹ́lù lórí ètò lẹ́nìí. Òun náà ní kẹ́ni egbògi olóró. Kí ni egbògi olóró? Ká kọ́ gbàbẹ̀ wọlé náà ní ṣókí.
Ẹ̀rí egbògi olóró yìí, ó jẹ́ àwọn nǹkan tó ṣe pé ó máa ń jẹ́ kí tí ó bá wọnú àgọ́ ara, ó máa ń jẹ́ kí èèyàn ṣìṣe.
Kó ṣìwàwù.
Kò lè dénú èèyàn kéèyàn tún kó tún hùwà ẹ̀ mọ́, ìwà oníwà jàgídíjàgan, because àwọn kinní yẹn ó máa ń jẹ́ kí àwọn olóyìnbó máa ń pè wọ́n, ó máa ń ṣiṣẹ́ bíi steroids ni.
Tó yẹ pé ṣiṣẹ́ lòdì.
Lódì lódì ni.
Lòdì.
Ẹni tó bá jẹ́ pé ẹni tó máa ń sọ̀rọ̀ jẹ́jẹ́ ni tẹ́lẹ̀, ó bá di kó máa pariwo, kó máa jà, kó máa.
Bóyá kò kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà, á máa wò sùn.
Ẹ jẹ́ kí n fún yín ní àpèjúwe kan. Tá a bá rí lórí social media láìpẹ́ yìí, arọ́ ọmọ kan tó ṣe pé ó kàn ń lẹ orí mọ́ òpó náà ni, ó ń larí mọ́ òpó náà. In fact, nígbà tó máa fi yá, wọ́n lọ gbé, ó ti kú, because kinní yẹn ó ti wọnú ọpọlọ. Bó ṣe wọnú ọpọlọ ẹ̀, kinní ó trigger gbogbo agbára tó wà
nínú ẹ̀ kankan lẹ́ ń bẹ̀ tó fi ṣe wà wù.
So egbògi olóró nìyẹn, kò lè dénú èèyàn kéèyàn tún jẹ́ kéèyàn tún jẹ́ oníwà rẹ̀lẹ̀ mọ́.
Kó jọmọlúàbí mọ́.
Bẹ́ẹ̀ ni, kó jọmọlúàbí mọ́.
Ó dáa, ẹ jẹ́ ká wò báyìí gẹ́gẹ́ bí nǹkan tẹ̀ ń ṣàkóso lé lórí, ìyẹn POCACOV tẹ̀ ń ṣe yìí. Mo mọ̀ pé ẹ ti máa ní àwọn ìrírí tó fẹ́ fara pẹ́ tí ò bá yẹ bẹ́ẹ̀. Kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ àwọn nǹkan tẹ́ rí, kí lẹ rò pé ó ń fà á nígbà tẹ́ ti ń gbé ìgbésẹ̀? Àbí ká kúfẹ́ kàn ṣe báyìí, àwọn ìgbésẹ̀ yín, kí làwọn iṣẹ́ tẹ̀ ń ṣe àti àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe àti ìgbésẹ̀ tẹ́ ti gbé?
Ok, ẹ ṣé gan-an mà. Tí ẹ bá wo ìlú wa lénìí, lára àwọn nǹkan tèmi tí bá náǹfààní láti bá àwọn èèyàn sọ̀rọ̀ báyìí, nǹkan tèmi máa ń sọ fún wọn ni pé ìlú wa ó ti di pé kí ìjọba àti àwa òbí àti gbogbo aráàlú kí a mójútó ọ̀rọ̀ egbògi olóró yìí, torí pé tá a bá mójútó, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa yìí, ó máa ó ó there is a serious problem látara pé àwọn ọmọ yìí wọn ò lámójútó mọ́. Lára nǹkan táwa ti ṣe tá a dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, in fact, ní àìpẹ́ yìí, ní ọjọ́ 12 oṣù tá a wà yìí, tí ń ṣe ọjọ́ àyájọ́ àwọn ọ̀dọ́, a ṣe ìpolongo tá a bẹ̀rẹ̀ ní Pen Cinema Agége. Ẹ̀rẹ̀ a kó gbogbo àwọn ọ̀dọ́ jọ, a kó àwọn ẹgbẹ́ tìjọba, NDLEA wà ń bẹ̀, NOA wà ń bẹ̀, Civil Defence wà ń bẹ̀, gbogbo àwọn star agencies àtàwọn ọlọ́pàá náà, a kó gbogbo wọn jọ, a sì kó àwọn ọ̀dọ́ náà jọ. Gbogbo ibi tí wọ́n ti ń ta àwọn nǹkan bíi àwọn
Tajútajú,
tajútajú, because ibẹ̀ náà ti máa ń bẹ̀rẹ̀. Ibi tí wọ́n ti ń ta gbogbo àwọn kinní yẹn là ló ń bá wọn, là ń sọ fún wọn wípé nǹkan tí ẹ̀ ń ṣe yìí, tẹ̀ ń tà yìí, kò dáa o, tó bá dénú ara.
Ìyẹn ní Pen Cinema Pẹ̀lú àwọn ọlọ́pàá.
ní Pen Cinema yẹn. Pẹ̀lú àwọn ọlọ́pàá.
Ṣé ẹjọ́ lọ bá àwọn tó ń ta ni àbí ẹ pé ìjókòó pọ̀, ẹ wá pé àwọn èèyàn wá?
A ṣe ìpolongo ni. Nígbà táwa ṣe ìpolongo yẹn, a ti wá ní àwọn èèyàn tó ṣe pé kí ni wọ́n lọ ń bá àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan lára wa náà ni, èmi náà wà lára wọn, tó yẹ pé bí ìpolongo yẹn ṣe ń lọ, a lọ bá àwọn èèyàn, a dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, nítorí pé táwọn míì bá mọ ìjàmbá tó ń bẹ nínú nǹkan tí wọ́n mú yẹn, ìfà ní àwọn èèyàn tó yẹ pé wọ́n máa sọ pé àwọn ò ṣe mọ́. Èmi mo ní èèyàn tó yẹ pé èmi náà bá sọ̀rọ̀, tó yẹ pé bí ọjọ́ kẹta tàbí ọ̀sẹ̀ kan náà ló wá bá mi pé, "Ah, Pé wọ́n mọ̀ pé nǹkan tó ń mú yẹn ipò báyìí ó nípa bẹ́ẹ̀ yẹn lágọ̀ọ́ ara òun.
Ìyẹn ní ti polongo tẹ́ ẹ ṣe kọjá yẹn.
Tá a ṣe Tá a ṣe.
Ẹ ṣùgbọ́n mo ìgbà pen cinema kọjá ní kò pẹ́ kò pẹ́, àwọn tó ń ta kínní ìṣe wà ń bẹ̀.
Ah, wọ́n lè má dẹ́kun ẹ̀, wọ́n lè má tán, but àwọn èèyàn tí wọ́n rà àtàwọn ọmọ kéékèèké tí wọ́n rà náà, ó máa máa dínkù díẹ̀ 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 díẹ̀.
tó bá wọn rà, wọ́n ti ń dínkù. Ó máa dínkù díẹ̀ díẹ̀.
Ìfà lára àwọn nǹkan tá a máa ń sọ fáwọn èèyàn ni pé bíbàjẹ́ ò ṣe lè tán lórílẹ̀, àwọn kìíní lè má tán, ṣùgbọ́n Ṣùgbọ́n á dínkù.
Ṣùgbọ́n á dínkù.
Iṣẹ́ táwa ń ṣe òun náà ní pé ká gbìyànjú wípé lọ́sàn-án, láàárọ̀, lóru, pé ká gbìyànjú kí kìíní máa dínkù. Àwọn ọmọ tó ń ṣe, tẹ bá wọ àwọn ọmọ tó wá ń ṣe, àwọn ó ti ń dọ́dọ̀ àwọn ọmọ wa ní primary school, àwọn ọmọ kéékèèké, kó di pé tẹ bá ṣí báàgì ọmọ mi, nǹkan tẹ máa bá ń bẹ̀ kò ṣe fẹnu sọ.
Ẹ jẹ́ kí n fi sáré bàbá yìí, àwọn tó ń ta yìí, ǹjẹ́ ẹ ṣàlàyé fún wọn ewu tó wà ń bẹ̀? Tó yẹ pé ṣàlàyé fún wọn, kí ni èsì tán fún yín?
Yeah, a ṣàlàyé fáwọn kan, ṣùgbọ́n wọ́n ní à kí la fẹ́ jẹ níbi tìlú dé dúró yìí? Tá a bá sọ pé àṣẹ lè mọ́, tá a bá lọ gbé gbà nǹkan míì, kí la tún fẹ́ tà? Tẹ bá dẹ̀ wọ àwọn nǹkan tá à ń sọ yìí, àwọn nǹkan àwọn fẹnujá yìí, iye tó ń tà wọ́n kéré débi pé even tíyàn bá ní 1,000, tíyàn bá ní 1,000, wàá rà tó máa pọ̀ bí ẹni pé owó tó ń jẹ gan ò lè rà.
Ẹ ó máa rà jọ.
Ló máa rà jọ. So ibi nǹkan tó tún jẹ́ kí àwọn kìíní yẹn kó tún pọ̀ láwùjọ wa gan nìyẹn, tó yẹ pé tó bá lówó gan, in fact àwọn ọmọ gan Àwọn tó ń rà gan, wọn ò kí ń rẹyọ kan, wọ́n lè ra mẹ́ta, wọ́n lè ra márùn, tó yẹ pé
Wọ́n lè máa ta fún wọn láwìn gan. Tó fẹ́ mu àbí?
Owó tí ò lè fún yàn, oúnjẹ tí ò lè fún yàn, ó ń fún àwọn èèyàn.
Ẹ ó lè ní ẹja mẹ́ta wá, á wá pín fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni. Á wá pín fáwọn èèyàn.
Ìyẹn náà ni pé tọrọ fọ́nká àárín wa.
Bẹ́ẹ̀ni. So tó oúnjẹ kíkiní yẹn pọ̀ láwùjọ wa lénìí. So àwọn òbí wa àti ìjọba àtàwa kọ̀ọ̀kan náà láwùjọ, àwọn pastors wa àtàwọn imam wa, wọ́n ní iṣẹ́ tó pọ̀ láti ṣe lórí eléyìí, nítorí pé Kì í ṣe nǹkan kékeré ní bá a ṣe ń lọ.
lórí ìyẹn.
In fact, lénìí a ti rí pé tá a bá ṣiṣẹ́ tá à ń ṣe yìí, ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, tiwa là ń sọ pé pé ó rí bákan.
pé Ó rí bákan.
In fact, tí wọ́n yìí
Mo tẹ̀ máa ń ṣàwàdà kan pé tí àwọn pé irú àwọn ni pé àwọn ọmọ mi ò gbọ́ Yorùbá, ẹ ṣe yẹn lé ní kíní lọmọ mi ń jẹ, àwọn oúnjẹ wọlọwọ oríṣiríṣi ọ̀nà kan jẹ. Wọ́n á máa mú ní ẹ̀dọ́kùn nígbà tó pé àwọn ọmọ yìí ń jẹ irú oúnjẹ yìí ń sìn, tí àwọn náà bá bẹ̀rẹ̀ sí ń bímọ, irú oúnjẹ wo náà fẹ́ máa jẹ?
Ṣe lára wàhálà ta ní láwùjọ wa lénìí, òun ni ìpàdánù àṣà àti ìṣe Yorùbá.
Ibẹ̀ la máa ti wọlé tá a bá padà wá. Jẹ́ ká délé agbára káwọn nǹkan tí wọ́n ní fún wa níbẹ̀. Tá a bá padà dé, ètò Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Tá à ń gbéyẹ̀wò ní egbògi olóró tó wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́, wọn là ń gbéyẹ̀wò. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àlejò mi, Comrade Ọ̀gbẹ́ni Táíwò Babátúndé àbí Bákàrè, èèyàn Babátúndé Bákàrè, wọ́n ṣì wà ní agodo pẹ̀lú mi. Ìyẹn Comrade Ọ̀gbẹ́ni Táíwò Bákàrè, wọ́n ṣì wà ní agodo pẹ̀lú mi. Bákàrè versus Bákàrè ló wà lórí ètò. Ẹ ṣàfọkànbalẹ̀. Ohun tá à ń sọ̀rọ̀ lé lórí náà ní egbògi olóró, ohun tó ṣokùnfà títà, lílò àti ewu tó wà fún tó ewu tó lè dá sí àwùjọ là ń pẹ̀kẹ́ lò. Wọ́n ti sọ díẹ̀ lára ẹ̀ pé ewu tó wà ń bẹ, wọ́n máa ṣìwàwù ni. Àwọn sì jẹ́ kan lára wọn pé adarí alákòóso àwọn POCACOV tí wọ́n ń lọ káàkiri láti máa ṣí àwọn èèyàn létí lórí ewu tó wà nínú kínní. Ẹ wá pẹ́ ẹgbẹ́nu lé kínní kòkó tó dípa lọ sí ilé agodo. Ẹ lè tẹ̀síwájú láti ibẹ̀.
Yes, nǹkan tí mò ń sọ ká tó lọ sí break yẹn ni wàhálà tí ó ń ṣẹlẹ̀ látara pé a ti pàdánù ìṣe àṣà àti ìṣe ti ilẹ̀ Yorùbá.
wa Ṣáwọn àwọn òbí ló pàdánù ẹ̀ ni, àbíjọba ni ò ṣe tó yẹ kó tọ́, àbí àwùjọ gan ló da àṣà àti ṣe nù?
Yes, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni. Tá bá bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé. Tá bá wo ilé wa lénìí, ṣé òbí tó ń sọ fún ọmọ wípé bó bá ṣe wọn ẹni kò ṣe ṣe ìgbésí ayé ara ẹ̀? Tá bá dẹ̀ wọ́n ọmọ kéékèèké tá à ń sọ yẹn, àwọn ọmọ tó yẹ pé wọn ò mọ nǹkan tó tọ́, kì í ṣe pé wọn ò mọ nǹkan tó tọ́, ṣùgbọ́n Àwọn nǹkan tó máa ajẹ́bọ̀, nǹkan tó àwọn nǹkan tí wọ́n ń ṣe, wọn ò mọ̀.
Wọn máa túbọ̀ tán ẹ̀.
So ọmọ mi Ọmọ máa túbọ̀ tán. Ọmọ mi tó bá jáde, "Ah, ọ̀rẹ́ mi ń ṣe nǹkan báyìí, ọ̀rẹ́ mi mú nǹkan báyìí," ah, òun náà á mú, látara pé kí ni? Kò lámójútó lé dáadáa láti lé láti lé.
Láti lé.
Ọmọ mi, nǹkan mi ló nǹkan mi, àwọn òbí mi náà kẹ̀dẹ̀rẹ́, wọ́n máa sọ pé, "Gbà, lọ bá mi ra pẹlẹbẹ wá, lọ bá mi ra sìgá wá, lọ bá mi ra."
Ẹ jẹ́ tí mo orúkọ tó ń pè é.
Abẹ́ ni. Ah, iṣẹ́ táwa ń ṣe ni, iṣẹ́ tá à ń ṣe ni.
Pẹlẹbẹ.
So, àmú in fact, àwọn yẹn gan tiẹ̀ tún kéré sí àwọn àwọn egbògi olóró ta tún sọ yìí.
Nǹkan míì.
Àwọn pẹlẹbẹ, àwọn nǹkan tó ń tà kéékèèké yẹn Tẹ̀ tún kéré sí àwọn nǹkan tá à ń sọ.
Kéékèèké làwọn yẹn. Ṣùgbọ́n tó bá mọ́ náà, ojú wọn máa yí padà náà.
Ojú wọn máa yí padà. Ṣé àwọn yìí tá à ń sọ yìí, tó bá dénú ara tán, in fact, ẹnu láìpẹ́ yìí nínú oṣù tá a wà yìí náà ni èèyàn kan tó fò láti Third Mainland Bridge, tó fò sínú omi. In fact, àwọn èèyàn sọ pé depression ni wọ́n sọ. Nígbà táwọn ọlọ́pàá tí wọ́n ṣe investigation, wọ́n rí i pé àwọn substance àwọn egbògi olóró yìí là ń sọ
Ti wà lára ẹ̀. Kò rí omi bí omi.
Yeah, ah, ṣé kìíní yẹn ó máa dàbí pé Ó máa dàbí ilẹ̀ ni, ó máa dàbí ilẹ̀ ni.
Ó rí bí wà ní orí ilẹ̀ ni.
A rí lára àwọn èèyàn wa náà tó yẹ pé ó mu kínní ìtàn, ó sì fò sínú ilé transformer, ó sì lọ ó lọ dínà mú.
Ó lọ tọ́ bọ Ó dínà mú.
Yes, a rí tó yẹ pé ó dẹ̀ ó mu kínní ìtàn bá, ó dẹ̀ pọ́n ládà, ó pọ́n electric pole.
Ó bá bẹ́lẹ̀.
Ó pọ́n, ó dẹ̀ lọ di wáyà mú.
Ó lọ dínà Mú.
Ó dẹ̀ lọ di wáyà mú lókè. So tó bá ti Tó bá ti mu kíní ẹ, látara pé kíni, kò sí àmójútó yẹn mọ́ láti lé Láti lé.
Ọlọ́run ṣàánú wa. Láti inú ilé. Ṣáfẹ́ sọ pé torí okòwò tí ò dáa ni, àbí ètò ìṣèjọba tí ò dáa ló fà á táwọn fi ń hùwà bẹ́ẹ̀?
Ẹ ṣe rí àwọn
Làwọn òbí fi ń hùwà bẹ́ẹ̀.
Like àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́sìn, láwọn nǹkan táwa náà tá à ń bá yí, òbí mi á sọ pé, ah, á jẹ́ àmú ni wípé àwọn ọmọ yìí náà, ṣebí ìtorí wọn la ṣe ń ṣiṣẹ́, ìtorí wọn la ṣe sinmi. So wọ́n wá ti torí ẹ̀ wọ́n fún àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ àti àṣà àti ìṣe, ọ̀kan wọn ní àṣà àti ìṣe Yorùbá. Òun náà là ń sọ lẹ́ni tó yẹ pé ẹ̀rọ ọmọ Yorùbá mi kò ní lè sọ Yorùbá, ẹ̀rọ ọmọ Yorùbá mi kò mọ bó ṣe ń kí, kò mọ àṣà wíkà báwo lè àṣà Yorùbá ṣe rí sí nǹkan báyìí, kò mọ. Àtẹ̀bádẹ́ àwọn àṣà yẹn, ó ní àwọn ó láwọn ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wa, ó ní àwọn nǹkan tó fẹ́ bí sí sára.
Ẹ̀kọ́ tó jinlẹ̀ wà ń bẹ̀.
Kò dẹ̀ sí, kò sọmọ Yorùbá gidi tán kọ́ nílé eré tó yẹ pé ó kàn máa ráwọn èèyàn tó ń mu sìgá, tàbí ó máa ráwọn èèyàn tí wọ́n ń mu gbó, ó máa ráwọn èèyàn tí wọ́n ń mu nǹkan tó yẹ pé In fact, àkíní yóò dáa.
Wọ́n yẹ pọ́n sọ ní ní gbogbo ìgbà pé
No, ṣẹ́ni tó bá ń sọ, kò dín pé kéèyàn rí ni kọ́ ni kán kọ́yàn pé à, nǹkan báyìí yóò dáa o, gẹ́gẹ́ bí ọmọlúàbí ò bọ̀lọ̀ ṣe.
Ẹ jẹ́ ká wò báyìí. Àwọn bolẹ̀ tí ń gbé àwọn ẹ sọ lẹ́ẹ̀kan pé Pen Cinema nígbà àyájọ́ àwọn ọ̀dọ́, ó dábẹ́ àwọn òbòmíì wo lẹ tún máa ń gbé ìdánilẹ́kọ̀ọ́, ìlanilọ́yẹ̀ tẹ́ máa ń gbé lọ?
A ti gbé káàkiri káàkiri. In fact, a ti gbé lọ sáwọn iléèwé wa.
Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àbí girama?
Iléèwé secondary, Iléèwé girama. Ṣe rí lára àwọn nǹkan táwa rí ní àwọn ilé ẹ̀kọ́ yẹn ni pé bó tilẹ̀ jẹ́ pé àwọn olùkọ́ wa náà wọ́n ní iṣẹ́ tó pọ̀ láti ṣe, gẹ́gẹ́ bí òbí náà ṣe ní iṣẹ́ tó pọ̀ láti ṣe.
Olùkọ́.
Àwọn olùkọ́ wa lénìí, wọ́n ti fi iṣẹ́ wọn sí pà tí ó bá jẹ́ pé olùkọ́ oníṣirò ni mí, tí n bá ti dé class, tí n bá ti kọ́ ṣirò mi, ó ti tán.
Tó bá sí moral instruction mọ́.
Kò sí moral instruction, kò sí counseling láwọn iléèwé wa. Tẹ́ bá dẹ̀ wo àwọn ọdún kan sẹ́yìn, a rí pé ní kò sí iléèwé tá ní counselor tó yẹ pé kì í ṣe nípa ẹ̀kọ́ àwọn ọmọ yẹn, kì í ṣe nípa academics àwọn ọmọ yẹn nìkan ló ń mójútó.
Counselor kan bẹ́ẹ̀. Wọ́n tó ń wo ìṣe wọn.
Ó mójútó ìṣe wọn àti ìwà wọn.
Ìwà wọn.
Tó yẹ pé ọmọ tó bá ipa bá ní abárí pé ó ń hùwà kankan báyìí báyìí báyìí, ah, wọ́n á pe ọmọ yẹn, wọ́n á bá sọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá wò ó lé ní arọ́ ọmọ tó ṣe é pé ọmọ mi kò lè jẹun láláì jẹ́ pé ó ń fi igbó sínú oúnjẹ.
Ah, mo tiẹ̀ rí kan, òbí kan tó ní pé aláṣẹ tó gbá ọmọ ìfẹ́ ṣe birthday, ó wá gbé tìbí wá fún un wípé kó fi ṣe kéèkì, kó dẹ̀ fi ṣe àwọn oúnjẹ. Wọ́n ti ṣe sómi dáadáa pé nǹkan tó ń fẹ́ kó lò lélẹ̀. Wọ́n béèrè pé, "Madam, kí ló dé?" Sọ ó ní pé tọ́mọ ń fẹ́ òun nìyẹn. Aláṣẹ yẹn ló ń gbà tó rò pé tóun bá lóun ò ní gbà, òun á pàdánù iṣẹ́ yẹn. Ẹlòmíì tá máa gbé fún ó lè lò ó. Ọmọ ẹ̀ ní iléèwé fásitì ló wà, bó ti jẹ́ pé tínéjà ni, ọ̀dọ́ la kò tí ì dàgbà náà. Ó ṣeé ṣe kó Pé kọ́mọ tó ń gan tó wà nílé ìwé yẹn kó náà wá síbi ọjọ́ ìbí náà tó fi gbà á nìyẹn, ṣùgbọ́n kò lò. Nítorí tó mọ̀ sí pé àwọn òbí kan gan wọ́n ń ṣe agbátẹrù, wọ́n ràn ọmọ lọ́wọ́, wọ́n ní nǹkan tó máa wọ́n fẹ́ òun náà làwọn fẹ́. Ẹ jẹ́ kí wọ́n wò báyìí, kí ló fà á tó yẹ pé kò sí counselor níléèwé mọ́? Ìyẹn ṣe yẹn lé ní ìkejì, àwọn òwò náà ń tì í lẹ́yìn fáwọn ìpolongo tẹ́ ń lọ káàkiri fún? Àti ìkẹta, agbègbè wo lẹ ti ń ṣiṣẹ́ lẹ́yìn ẹ ti ń ṣe, ìpínlẹ̀ wo lẹ wà? Bóyá lórílẹ̀‐èdè Nàìjíríà ni àbí Èkó nìkan àbí ẹ sọ, ẹ bá mi ṣe mẹ́ta yẹn pọ̀.
Ẹ ṣé gan. Kò sí counselor mọ́ ní counselors mọ́ láwọn iléèwé wa látara ìjọba tá a ní. Ìtura ẹ̀ ni lára àwọn nǹkan tá a máa ń sọ, a máa ń dojúkọ ìjọba fún gbogbo àwọn ìpolongo tá a bá ní, ìtorí pé ìjọba ní àǹfààní àti agbára láti dẹ́kun nǹkan tá à ń sọ yìí. Tíjọba bá ṣe tán láti dẹ́kun ẹ̀, bá ṣe ń fúnni mọ́ àwọn olè, tá à ń fúnni mọ́ àwọn tó ń ṣe jàǹbá, àwọn tó ń lu jìbìtì láwùjọ, ká fúnni mọ́ àwọn tí wọ́n ń ṣe àwọn tí wọ́n ń ta tó ń ta gbogbo olóró yìí, àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́, àtàwọn tí wọ́n ń rà. So ìjọba níṣẹ́ tó pọ̀ láti ṣe. So àwọn councillors wa tí wọ́n sí láwọn iléèwé wa mọ́, ìjọba nìyẹn.
Ìjọba ò gbà wọ́n.
Wọ́n gbà wọ́n.
Àbáwọn èèyàn lọ ṣiṣẹ́ ẹ̀kọ́ àwọn lè ṣe ìdánilẹ́kọ̀ọ́
Tíjọba bá fẹ́ gbà wọ́n, tán bá fẹ́ councillors, kò dìgbà tíyàn bá ṣe guidance and counseling kó tó lè ṣe iṣẹ́ yẹn.
Kó tó lè ṣe iṣẹ́ yẹn.
Wọ́n lè train wọn. Ìjọba lè gbà wọn èèyàn tó yẹ pé, ah, ok, bóyá Yorùbá lẹ ṣe, English lẹ ṣe, tá dẹ̀ mọ̀ pé I need him for now, wọ́n lè fún wọn ní training, bóyá bíi 6 or 3 or 6 or 1 year training.
Training.
Wọ́n dẹ̀ deploy wọn sáwọn iléèwé wa yẹn so that wọ́n á máa fún àwọn ọmọ wa láì ẹ̀kọ́ yẹn, because ẹ̀kọ́ bá ṣe báwọn ọmọ yẹn ṣe nídìí ẹ̀kọ́ mathematics, English, wọ́n nídìí ẹ̀kọ́ ọmọlúàbí.
Wọ́n náà nídìí ẹ̀kọ́ ìwà Ọmọlúàbí.
Tó bá tọmọ tó táwọn ọmọ gùn, táwọn ọmọ da, tí wọ́n mọ̀wé wọn, tí wọ́n ṣe gbá, tí kò wá sí wà ń bẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ lò ó? So ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́ ní ìbéèrè yín. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, nǹkan táwa ń ṣe, a ní ẹni tí ó ń tì wá lẹ́yìn tó ń fún wa lówó. Àwa náà ni a máa ń source fún fund ni. A dẹ̀ ní owó táwa náà ní, a máa fi sí little support tá a bá ní látọ̀dọ̀ àwọn èèyàn náà, à ń fi sí.
Ẹ máa fi sí.
Èyí tá a ṣe kọjá yìí, a dúpẹ́ lọ́wọ́ àwọn alága Ìfàkọ̀ìjayè, Prince Usman Akanbi Hamzat. Àwọn ni wọ́n ṣe olùrànlọ́wọ́ ètò yẹn. In fact, ètò yẹn méjì ni a ṣe kan lọ́jọ́ 12 ọjọ́ oṣù tá a wà yìí.
Kẹjọ.
A dẹ̀ tún ṣe kan náà di 15.
Ọjọ́ 15.
Ọjọ́ 15. A ṣe ní 2 weeks, a ṣe ní last week.
Ní Pen Cinema kan náà.
Bẹ́ẹ̀ no, ní Ìfàkọ̀ìjayè local government láti wá ṣe ìkejì yẹn.
Láti wá ṣe yẹn.
So a dẹ̀ kó àwọn ọ̀dọ́jọ́, wọ́n bá wọn sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá à ń sọ, àwọn egbògi olóró yìí, ipa ẹ̀, bó ṣe ń da làákàyè rú, ewu tó wà ńbẹ̀, bó ṣe ń da làákàyè rú, bó ṣe ń da kíndìnrín, bó ṣe ń dàrú, àwọn lungs, bó ṣe ń dàrú, bó ṣe jẹ́ pé tíyàn bá ti lò báyìí, tó bá máa fi di tó bá ti wọnú àgọ́ ara ẹ̀, tó bá máa fi doṣù 3, ò ní jẹ́ bákan náà mọ́.
Àwọn ewu tó wà ńbẹ̀.
Ó di kó máa wò sùn, ó di kó má lè àwọn agbára tó ti ní.
Mo rò pé ní kíní máa ń fáwọn alágbára láti ṣe bó ṣe wà wọ́n ni.
Agbára yẹn Momentary agbára, àwọn Yorùbá máa ń sọ agbára Kíákíá ni.
kíákíá. Warawara.
Wàrà tó bá after few minutes, ó ti tán. Àwa a tún máa wá kíní.
A tún máa wá kíní yẹn láti tó lò again.
So tó rẹ̀ nǹkan tó ń dálẹ̀ láwùjọ, nǹkan tó ń dálẹ̀ tó ń dálẹ̀ lágọ̀ọ́ ara kì í ṣe kékeré.
Àwa máa ṣe ìpalára fún àgọ́ ara lọ.
Ètò ìlẹ̀ pé ara àwọn ọmọ tó yẹ kó wúlò fúlùú.
Ẹ jẹ́ ká wò báyìí, pẹ̀lú àwọn tó bá ti mú pé wọ́n ń lorú nǹkan báyìí, ǹjẹ́ ìjìyà wà fún? Torí nígbà tẹ́ sọ ń sìn ẹni pé ẹ̀yin pẹ̀lú NDLEA ni o, ọlọ́pàá ni o, civil defence o, gbogbo ẹlẹ́jọ́ ṣe ìpolongo yẹn papọ̀. Àwọn tó ń tà wọ́n ní àtijọ́ àti mu ni, àwọn ọmọ tó ń lò náà, wọ́n fẹ́ ṣe Wọ́n fẹ́ mọ̀ pé wọ́n wà láwùjọ.
Wọ́n fẹ́ ṣe guy.
Ǹjẹ́ ìjìyà ó wà fún? Tí ò bá dẹ̀ sí, kí ọ̀nà wo lẹ rò pé ìjọ aráàlú lè gbà láti jẹ́ pé ìjìyà tó tọ́ ó wà fún?
Ẹ ṣé gan fún ìbéèrè yẹn. Ní láìpẹ́ yìí, àwọn gómìnà wa wọ́n buọwọ́ lu ìwé láti fi ìjìyà fáwọn tó bá ń wà, tó bá ń ṣerú nǹkan báyìí.
Tó bá ń tà àbí tó mú.
Tó ń mú, bóyá àwọn cultist, àwọn cultist àtàwọn tó yẹ pé bóyá maybe true, because tó bá mú kinní yẹn, ó máa jẹ́ kí wọ́n ṣìṣe.
Cultist. Ìjìyà ti wà fún báyìí.
Ìjìyà ti wà fún. In fact, ní láìpẹ́ yìí, láwọn police stations wa kọ̀ọ̀kan, àwọn àgọ́ ọlọ́pàá wa kọ̀ọ̀kan tá a dé, Ara àwọn ọmọ tí wọ́n mú tó yẹ pé èmi tẹ́ bá wọ àwọn báàgì ìkọ́sọ́rùn wọn yẹn, tẹ́ bá ṣí, ẹ máa bá tramadol, ẹ máa bá squishy, ẹ máa àwọn cannabis, àwọn heroin, orí àwọn egbògi olóró yẹn náà.
Oríṣiríṣi àwọn kí ló wà ńbẹ̀.
Tẹ́ bá dẹ̀ gbọ́ iye tí wọ́n ń ta àwọn nǹkan yìí, tẹ́ bá gbọ́ iye tí wọ́n ń ta, kì í ṣe owó kékeré.
Ah, ẹ̀yin wa, ọ̀rọ̀ pọ̀ o. Ẹ jẹ́ ní ṣókí kẹ́sì fi ṣèdáde kẹ́fi dágbére lórí ètò. Àwọn agbègbè wo lẹ wà? Ṣé ìpínlẹ̀ Èkó nìkan lẹ wà ní àbí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ sì yẹn lé ní kẹ́ wá fi yẹn dágbére fáralé torí àkókò bá wa dọ̀rẹ́.
Ẹ ṣé gan. A wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ibi táwa ń lò gangan sí, àwa ti ẹ̀ka ìpínlẹ̀ Èkó, a wà fún ìpínlẹ̀ Èkó, a sì ń ṣe ìpolongo yẹn bí agbára wa ṣe mọ. Táwa náà bá tún rí àwọn tó ń ràn wá lọ́wọ́, ìpolongo yẹn á tún gbòòrò jù báyìí lọ, nítorí pé gbogbo àdúgbò, gbogbo ilé náà ni a ní wọ́n ní bùkátà sí nǹkan tá à ń sọ yìí. In fact, gbogbo ilé, gbogbo àdúgbò wa, gbogbo ilé, kò sí ilé tẹ́ bá dé, kò sí àdúgbò tẹ́ dé lénìí tẹ́ ẹ̀ ní bá àwọn nǹkan yìí. In fact, àwọn tí wọ́n ń ta, tọ́dẹ̀ ń ta àwọn kìíní, àwọn èèyàn, àwọn gbajúmọ̀ ni wọ́n láwùjọ.
Gbajúmọ̀ bí báwo?
Àwọn tí wọ́n ń ta àwọn egbògi olóró yìí, àwọn gbajúmọ̀ ni wọ́n.
Tó ń ta kínní? Gbajúmọ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, gbajúmọ̀ ni wọ́n. Àwọn èèyàn tó yẹ pé wọ́n ní fún wọn ní èékánná ni.
Èékánná ni wọ́n ń tà
Àwọn tó ṣe pé wọ́n mọ àwọn ọlọ́pàá tó yẹ pé táwa kò bá dúró déédéé,
Wọ́n jù yín dànù ni.
Nǹkan táwa ń ṣe gan, wọ́n á tún fi pè wá lórúkọ.
Nítorí ọlọ́pàá tún ṣàtìlẹ́yìn fún àwọn tó ń tà yìí.
Wọ́n ní ọlọ́pàá, wọ́n níyàn tó yẹ pé tá bá lọ kẹ́fìn pé yà nǹkan tí wọ́n ṣe fáwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá tán bá mú wọn náà láìpẹ́ láì jìnnà, wọ́n á tún yọ̀ǹda wọn.
Orílẹ̀-èdè Nàìjíríà náà la wà. Ẹ máa ṣèlérí kan bóyá lọ́sẹ̀ 2 sígbà tá a wà yìí, ẹ padà wá láti wá bá wa ṣe ètò yìí.
Lágbára Ọlọ́run.
Àfààyè lẹ̀ dáadáa. Àkókò bá wa dọ̀rẹ́. Ẹ̀yìn ara lé, ẹ jẹ́ ká mójútó ọmọ wa, ẹ jẹ́ kọ́ ọmọ náà mójútó bí n tá à ń rà, n tá à ń jẹ, n tá à ń mu, ẹ jẹ́ ká mójútó. Òde tá à ń lọ, ọyàn ọmọ iléèwé, ẹ gbìyànjú. Èyí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, kì í ṣe wọ́n ní wọ́n ní o, kì í ṣàròsọ o, ohun tó ṣẹlẹ̀ dáadáa ni. Ẹ tẹ́ bá fẹ́ túmọ̀ sí nípa nǹkan tá a gbéyẹ̀wò lórí ètò lónìí, òun náà ní egbògi olóró, ohun tó ṣokùnfà títà ẹ̀, lílò ẹ̀ àti kí ni ewu tó wà ń bẹ̀. Ó dá mi lójú pé níbà tá a fi lè àkókò tá a ní àṣàlàyé díẹ̀ fún yín. Wọ́n lè ṣèlérí pé bóyá ọ̀sẹ̀ 2 tá a wà sígbà tá a wà, wọ́n yìí máa padà wá sórí ètò Ká Sálàyé láti wá yànnà náà ohun tí àwọn pókákọ́ọ̀fù yìí gangan tá ń ṣe. Tó bá yẹ ṣe alága ìjọba ìbílẹ̀ tí wọ́n tó fún wọn láàyè yẹn, ká lọ fọ̀rọ̀ wá wọn náà lẹ́nu wò, ìhà tí wọ́n kọ sí àti ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ètò Ká Sálàyé lónìí. Ànírìn jù báyìí lọ. Bàbá wa Comrade Taiwo Bákàrè, ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan ma.
Àjíǹde ara máa jẹ́. Kò ní sú yín, kò ní rẹ̀ yín o.
Àmín, àmín. Àmín,
Iṣẹ́ ìlú tẹ́ gbé lọ́wọ́, ẹ ṣe débi èrè.
Àmín.
Lágbára Ọlọ́run, wọn à ní fi ẹnikẹ́ni ṣàwátì nígbà tí àlàáfíà tó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú aṣọ Ọlọ́run Elédùmarè.
Àmín, àmín.
Adéjọkẹ́ Bákàrè ló ń dágbére lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí títí ọjọ́ mìíràn tí máa bá mi pàdé. Ire àtayọ̀ tẹ̀mítọ̀yàyà làwọn fi pàdé. Ó di pẹ̀kí rẹ̀ kí.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.